Ẹ jọ, King Wasiu, olè ni wọ́n. Bẹ́ẹ̀ ni o, àwa tó gbowó lọ́wọ́ ẹ̀ ní 2 years ago l'Amẹ́ríkà tá fẹ́ ṣe show fún wọn.
Oh, program tó ná cancel yẹn.
Yes, àwa náà wà lára wọn. That man is a Èmi mo pè wọ́n personally lórí owó wa, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè fún mi lórí fóònù. People have called him, some people have called him. Up till now, Wasiu is still owing us 15,000 in Phoenix.
Dollars.
They return, yes, wọn they return owó wa. Tó bá ń gbọ́ kọ́ máa gbọ́ ní Arizona, he still owing us $15,000. He has not returned it till today. Ó lè ní wọn, nǹkan tí màá yẹn sọ tó tọ́ ni.
Ẹ dúró ná.
Ó lè gidi.
Ṣé owó yẹn sọ up front fún wọn fún show tó fẹ́ wá ṣe?
Bẹ́ẹ̀ni, yes, and we have a proof. I have a proof for it. Yes, we find out Mike Fashakin ló gbowó lọ́wọ́ wa. A dẹ̀ pè wọ́n, wọ́n dẹ̀ láwọn ń bọ̀ fún show yẹn.
Oh, the same Mike Fashakin tó ń dárúkọ ń sìn.
Yes, Mike ló gbowó lọ́wọ́ wa. Then we called him and he said he's the one. Mike is representing him.
Máìkì ọmọ bá Ṣakí. Àbọ̀ sí Nàìjíríà o. Àwọn tìlú Amẹ́ríkà araba ń bí. Wàá mọ̀ pé òun ṣọmọ burúkú. Ìlú tó bẹ́ẹ̀ ló bá sábà bí araba ń bí. 2022 yá yàtọ̀. Èèyàn tó gbà nínú Ọlọ́run wọn bá. Ojú onítàwọn ire ní owó ní ìgbẹ̀yìn. Ojú tó níbi tí ó fọ́ araba ń bí. Adé ẹlẹ́lẹ́dẹ̀ ìrọ̀ ire ní owó ní ìgbẹ̀yìn o. Ọmọ Fáṣákí máa kì í kó máa sọ fún wọn. Ojú tó níbi tí ó fọ́ ìrọ̀ ire ní owó ní ìgbẹ̀yìn o.
For that show. Up till today, àwa ti rán àwọn èèyàn sí wọn. We have called him personally. I have some texts. This man will call him. Ó máa máa ṣépè fún wa. Ó máa máa ṣépè lórí owó wa. Up till now, they have not paid that money. Up till now. So kò ń ṣe pé gbogbo àwọn èèyàn ni kò kí ń bully everybody. People have called him, àwọn èèyàn ńláńlá. Mo bẹ̀, mo ní àwọn text kan tó fi ṣépè fún mi. Mo ní àwọn text tó fi ṣépè fún mi. That is not the one that collected the money. Ẹ̀wọ̀n àwọn èèyàn ti pè wọ́n. Every promoter yẹn wà lábẹ́ wọn. Mike wà Nàìjíríà pẹ̀lú. Tẹ́ bá wo picture wọn, ẹ máa rí pé Mike wà pẹ̀lú wọn.
Èèyàn kan ti pe nísìn tó ní Mike yẹn pé New York ló ń gbé tẹ́lẹ̀ kó tó máa lọ ya fọ́tò.
Kàyéfì, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ń tú látìgbà tí ọ̀rọ̀ King Wasiu Ayinde, òun àti ìkan nínú àwọn band members ẹ̀ ń jọ wípé orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo bá bá wí fọ́mọ ẹni ó yẹ kó gbọ́. Àtìgbà tí ọ̀rọ̀ yìí tó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí ti ń tú. Ẹni tá a fẹ́ sun tó tún fepo rárá, àwọn tí ó ṣẹ̀ tẹ́lẹ̀ tí ó ti hùwà ìkà sí, ibi tó ti yàgbẹ́ sí tóun ti gbàgbé pòun yà á, tó sì jẹ́ pé àwọn tó kó ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n rántí, ni wọ́n mú ẹ̀rí jáde báyìí, àwọn tó gbowó lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ làwọn èèyàn tún sọ wípé káwọn èèyàn má bá ní àjọṣepọ̀ mọ́, nítorí pé gbogbo àwọn tí ó bá ní àjọṣepọ̀ sẹ́yìn pé kò sí èyí tó ní láárí nínú gbogbo àwọn tí ó kì gẹ́gẹ́ bí orin gan tó yé wọn bá tó kì lólórin, pé kò sí èyí tó ní láárí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lówó gan tí ó bá ti jẹ́ pé Wàsíù ló kì wọ́n báyìí, ní kété tó bá kì wọ́n tán, ìpadà sẹ́yìn ó bẹ̀rẹ̀ sí ní bá wọn nìyẹn, wàhálà bẹ̀rẹ̀ sí ní dé bá wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ló ti ẹ̀ kú. Ẹ wóoru eléyìí tán pè ní promoter ẹ̀ yìí, Mike Fashakin, wọ́n ní fọ́tò ló ń yà lẹ́kọ̀ọ́ báyìí. Òun náà ti darí Èkó. Láti ìgbà yìí náà sì ni Wàsíù fúnra rẹ̀ òun gan ò tẹ́rù tí ń lọ sí Amẹ́ríkà. Ó lè lọ Europe, ó lè lọ sí Asia, ṣùgbọ́n Amẹ́ríkà, ó lè lọ Canada náà, torí agbọ́pọ̀ ní páálí Canada. Ṣe sì ní kí Canada gan kán má bàa fa wàhálà báyìí níbi tí ọ̀rọ̀ yìí ń lọ, nítorí àwọn tí wọ́n ní ó gbá àwọn lówó, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ní ó ṣiṣẹ́ láabi fáwọn. Lóòótọ́ ó mú jọ bí ẹni pé àwọn kan ní wọ́n ń borúkọ ẹ̀ jẹ́, àwọn kan ní wọ́n fẹ́ fẹ́rẹ̀ rẹ ni, ṣùgbọ́n pàálẹ̀ ní pàálọ̀là bí ẹkún apọ̀kọ̀jẹ́, ṣóun nìkan ni wọ́n fẹ́ borúkọ ẹ̀ jẹ́ ni? Ìwà kì í foníwà sílẹ̀. Wọ́n sì sọ wípé béjò bó bọ̀ọ̀ jù bẹ́ẹ̀ lọ, bó ń fọdọọdún bọ̀họ̀, kò lè bọ́ oró inú rẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó súnmọ́ Wàsíù, tó mọ Wàsíù, wọ́n ti ń jáde sórí ẹ̀rọ ayélujára tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ ẹ̀ káàkiri pé ṣó wàá tọ́ sírú èèyàn yìí. Ṣùgbọ́n èmi rò pé ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ ẹja panla gbígbẹ. Bẹ́ẹ̀ bá gbìyànjú àti ká báyìí, yóò rún wógówógó ni o, torí ó ti di ẹja gbígbẹ, kò ṣeé ká mọ́. Àti wípé wọ́n ní kékeré láti pẹ̀ka àrókò, tó bá ti dàgbà tán, ọwọ́ ò ní ká mọ́, ipá ò ní ká. Eléyìí ni Ọ̀rọ̀ tí ó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára, ẹ ṣọ́ra yín o. Ẹ mọ̀ pé Wàsíù fèrè mọ́ o, ó bá ti fẹ́ kí tiẹ̀ bá ọ, nítorí wípé ìwọ náà lọ kálé ní èjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, méje, mẹ́jọ, jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó ti mẹ́nu ẹ̀, tó ti fohùn ẹ̀ kì ni wọ́n ti jábọ́ ní ipò ńlá tí wọ́n wà tẹ́lẹ̀. Àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jọ ṣe kékeré nísàlẹ̀ Èkó, ọ̀pọ̀lọpọ̀ wọn ní tó bá rà wọ́n báyìí, ó máa ń fojú tẹ́ńbẹ́lú àwọn ni. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ náà tí wọ́n ń ná lówó, wọ́n tiẹ̀ níjọ́ kan lára àwọn tí wọ́n ń ná lówó, tó sì jẹ́ pé wọ́n jọ dàgbà pọ̀ ní àdúgbò ni, àwọn yẹn dẹ̀ lówó lọ́wọ́. Wọ́n láfi bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀yìn, ó ti wá gbàgbé pé mic wà ní títàn, mic tó ń lo microphone, ó ti gbà pé microphone wà lẹ́nu. Ó ní à ó sọ̀rọ̀ àlùfàǹṣá sáwọn ẹ̀ jẹ́ àgbọ́ lẹ́nu ẹni tó sọ fún wa bó ṣe sọ̀rọ̀ yẹn.
Kí àwọn bọ̀dá àpàyàn ń bọ̀.
Láwọn tó fẹ́ ná lówó.
Tó bá jẹ́ ọ̀rọ̀ tó bá rántí gan, á máa rántí pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí is more than 30 years nísìnyí o.
Ah, ṣáwọn yẹn ò lówó lọ́wọ́ tó àwọn tó ń náwó fún ni?
No, àwọn tó ń náwó fún náà ni ibi tí ẹ rí pé ìjọni lójú ó pọ̀ fún.
Ah, ó ti gbé mic, ó ti gbàgbé pé mic wà on.
Yá, báwọn yẹn ṣe bínú padà nìyẹn. Ó sọ àwọn ọmọọṣẹ́ ló ń sọ fún wọn pé ẹ ṣe kí, ẹ ṣe kí, àwọn bọ̀dá àpàyàn ń bọ̀.
Wọ́n fẹ́ wá náwó pé àpà ni wọ́n. Mo máa ń gbọ́ tántálá yẹn.
Tàǹtàlà ẹ mọ Wàsíù Tàǹtàlà? Ó ti pẹ́ tó yẹ pé àwọn yẹn, ó ti ìyẹn ti ṣaláìsí ń sìn rébété yẹn, ìyẹn ń gbé kòdú ń sìn.
Mi ò mọ̀.
Gani Ọ̀dàbọ̀ yẹn, ìyẹn ń gbé ní, ìyẹn wà ní Bangkok ń sìn. Àwọn fans ẹ̀ ní àwọn yẹn.
Oh God. It is well.
Ìgbéraga bàbá yẹn ó pọ̀.
Báwọn èèyàn ṣe ń sọ náà nìyẹn, bẹ́ẹ̀ làwọn kan náà dẹ̀ ṣe ń gbèsè lẹ́yìn.
Ní Island, a lọ sí Island Club ní 2004.
Ah, ìyẹn ti pẹ́, 20 years ago.
Muiba Salawẹ yà, Muiba Salawẹ ló ń ṣe wedding fún ọmọ ẹ̀. Rísí lórúkọ ọmọ yẹn tí Wasiu Ayinde gan tó bá ń gbọ́ a máa mọ̀.
Ìgbà tó ó kọrin tán láàárọ̀ báyìí ló jáde, so àwọn boys wa sọ pé kó fáwọn ní nǹkan, ó yọ̀ bọ́njọ́ yẹn ni.
Òun mọ̀ jù bọ́ lọ.
Yá, ó ní màá pa yín tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ó ní kí mọ́tò máa lọ sí Èkó Hotel nígbà yẹn.
Ah, ó jẹ́ pé bóyá Ọlọ́run ti ṣetán tó fẹ́ dájọ́ àfihàn pẹ̀ràn nìyẹn.
Ìwà Aláàjì nìyẹn right from beginning, ìwà ẹni.
Pẹ̀tẹ̀mí ẹni wà léwu báyìí ń sìn gan. In fact, ó ti pẹ́ nọ́mbà ẹ̀ lọ mọ́ torí ó náà kàn threatening òun káàkiri ni.
Nǹkan tó yẹ kí ó ṣe ni pé kò sí ọgbọ́n tí ó lè ṣe tó lè dájú pé kó kúrò nílùú yẹn lọ.
Pẹ̀lú ti lè lẹ́nu ọ̀rọ̀.
Kò sí ọgbọ́n, kò sí bó bẹ open bí bá open business fún, business yẹn ò lè ṣe run fún. So even àwọn tó jẹ́ eléré tó wà pẹ̀lú ẹ̀, wọn ò lè gbá sí eré because wọ́n máa wò pé eléré tó ti ṣe, ẹni tó ti ṣeré fẹ́ léré àgbà, wọ́n tún máa fẹ́ máa sọ pé kà àwọn ò fẹ́ jọ̀gbọ́n bàbá yẹn.
Wàsíù.
The best ni pé kó wá sílùú òyìnbó, kó lọ rù.
Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń gba ìyẹn Àyànkúnlé níyànjú tí ó tú tí gbogbo ọ̀rọ̀ yìí tí ó tó dá lé lórí, tí ó jẹ́ wípé nípa wọn ní gbogbo àṣírí tí ohun tí Wàsíù ṣe ló fi ń tú. Oríṣiríṣi ìmọ̀ràn làwọn èèyàn ti ń gbà á pé àwọn kan ní kó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family, àwọn kan ní kó mọ̀ fi ṣe tọ̀rọ̀ ọlọ́pàá nìkan, torí wọ́n ti láwọn lọ sí station, àwọn station gan-an wọ́n ń fà wọ́n pa ni. Wọ́n ní kó gba ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ, kó sì wá bí ó sì kúrò ní Nàìjíríà, nítorí pé alágbára ló ń jẹun ta, àti pé ẹni tí síbí ẹ̀ bá gùn ni ó lè bá èṣù jẹun, pé èṣù ní bàtà o, pé kò ní fẹ́ kéèyàn tún un láṣìírí. Ẹni tó sì ti gbójúgbóyà, òun náà ti fọkàn, ti pa kọ̀ọ̀kan síbi, ó ti pa ọkàn pọ̀ síbi kan ni pé ibi tó wá já sí kó já sí, ṣùgbọ́n àwa ò fẹ́ kó já sí ibi fún àjẹkọ́ àfẹ́kọ́rọ̀ èkó tún dàbí ti Mohbad. Kí ìjọba etí ọba ńlé, etí ọba lóko, ìjọba ketí kúnsìn, wọ́n ṣe bí ipá wọn ò gbọ́. Ṣé dandan ni kán múrú ẹjọ́ ìwá sí station kẹ́ tó dá sí?
Wọ́n náà gba passport àwọn, wọ́n náà ṣe léyìí fóun, ó ṣe tọ̀ fún wọn, tún lẹ́mìí òun káàkiri. Ṣé dandan ni? Bá a ṣe rí ìjọba Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n mo mọ̀ wípé àwọn èèyàn gidi sì wà nílé iṣẹ́ ọlọ́pàá. Ọlọ́run á jẹ́ kí Mr. Àyànkúnlé kan bọ́ sọ́wọ́ èèyàn gidi ni o. Láì jẹ́ bẹ́ẹ̀, yóò lé o, torí àwọn alágbára wọn ò ń fẹ́ kí wọ́n tú àwọn láṣìírí. Àwọn tí àwọn èèyàn sì ń ṣe tọ́ǹkì ní mẹ́sàn-án mẹ́wàá Nàìjíríà rèé, tí wọ́n ń ṣe mọ́jọ́ lọ́mọ wẹ̀yìn rẹ̀, tán ń ṣe ráńkà dèdè, tán ń ṣe bàbá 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 sí, tí ó sì jẹ́ wípé àwọn náà náà ń fìyà jẹ wọ́n. Àwọn tí àwọn ọmọ Nàìjíríà náà ló mọ ran àwọn tó ń fìyà jẹ wọ́n lọ́wọ́. Ó dáa, ẹ̀yin èèyàn wa, kí lẹ̀yin lérò o? Ṣùgbọ́n ń tèmi o, ń tèmi, ń tèmi, mi ò ní gbà, n ò ní kò tiẹ̀ ní tí mo fẹ́ ṣe tí màá pe Wàsíù kò wá kọrin láíláí sábàdà. Ọlọ́mọjà rí àpadà sí burúkú. Ó bá wù yín kẹ́ láàyè tiẹ̀, kò sí nǹkan kan fáwọn. Ṣùgbọ́n ìròyìn tá à ń gbọ́ yìí fáwọn tó ti ṣe nǹkan fún kì í ṣèròyìn gidi. Wọ́n kó èèyàn 10 lẹ̀ ní ìsìn, èèyàn mẹ́sàn-án ni ó sọ̀rọ̀ ẹ̀ láì dá àá láì tí ì kú rẹ̀. Tó bá kú ńkọ́? Ẹ tó bá ti wá lọ ńkọ́, tó rí bí àgbà ń rè, kí náà fẹ́ sọ lẹ́yìn rẹ̀? Ẹ wọ́n sì ní àríṣe laríkà, àríkà ń bàbá àrègún. Ṣé gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yìí náà ká dọ̀rọ̀ wọn nù? Àwọn tó láwọn ti mọ̀ tipẹ́ wà ń bẹ̀, àwọn tó ní bí ṣe ń ṣe lọ́kọ́ta nù, àwọn tó ní bí ṣe ń ṣe lágàrà wù nù, àwọn tó ní bí ṣe ń ṣe ní kínní. Ọlọ́run ó yọ wá ń bẹ̀ o. Ṣé ẹ̀san la máa ló ń ké báyìí lórí Alhaji Wasiu? Torí wọ́n ní Ọlọ́run ò bímọ, ṣùgbọ́n ó bí ẹ̀san o. Àti wípé arábìnrin tí ó fi olè lọ̀ wọ́n yìí, ṣé lóòótọ́ ni? Kò mọ̀ dá kéèyàn fọlè lọ̀yàn láì lẹ́rìí, ṣùgbọ́n lòun lẹ́rìí o. Ó ní wọ́n láwọn ń bọ̀ wá play lamẹ́ríkà. Kí ló dé tọ́lájì náà sọ fún wọn pé wọ́n gbà wọ́n láàyè, ìjọba Amẹ́ríkà ò gbà wọ́n láàyè káwọn wọ Amẹ́ríkà mọ́? Ó sì ní tó tún tíyẹn náà tún bá dé. Bẹ́ẹ̀ bá gbọ́ tíyẹn náà bá dé, ní tó ṣẹlẹ̀ tán fi gbà wọ́n láàyè kan wọ Amẹ́ríkà mọ́, yóò le. Mélòó ni Amẹ́ríkà sí Canada? Láàrin ìṣẹ́jú mélòó ẹ gbé mọ́tò wọlé, kò jìnnà síra wọn. Ṣùgbọ́n wọ́n ṣe jọ́ ọmọ Canada tó, wọ́n gbà wọ́n láàyè kan wọ ìlú Amẹ́ríkà o. Gbàtẹ́ tí wàá mọ̀ yẹn pé ẹ ní ẹ̀tọ́ láti wọ Amẹ́ríkà, wọ́n ní ẹ gbowó lọ́wọ́ àwọn ẹ, wọ́n ní wọ́n fẹ̀sùn kàn yín ni o. Ẹ̀sùn ní gbogbo kinní yìí o. Wọ́n fẹ̀sùn kàn yín, wọ́n ní ẹ gbowó lọ́wọ́ àwọn pólè níyìn o. Àwọn ò pè yín lólè lórí ibi o, ṣùgbọ́n ẹni tó bá fẹ̀sùn kàn, ó yẹ kó náà wá jáde o, kí ó sì fi ẹ̀rí síta. Yóò wá sí lọ ilé ẹjọ́, kó gbẹ́ni tó sọ bẹ́ẹ̀ lọ ilé ẹjọ́, nítorí wípé wọ́n ní nípasẹ̀ promoter yín tó náà ti dẹdun arinlẹ̀ báyìí, wọ́n ló ti padà sí Nàìjíríà, ó ti ń ṣe photographer kiri. Wo ọ̀rọ̀ yìí gan-an ó ga o. Ọ̀dà Wàsíù, ọ̀rọ̀ yìí ò tí ì létí jù. Ẹ ronú pìwàdà, ẹ tún ara yín ṣe, ẹ kọ́ ẹ tún ara yín ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ń tán sọ yìí, àwọn tó ń tó àwọn tí ń sọ ń tẹ́ ṣe láì dáa, wọ́n pọ̀ ju àwọn tí ń sọ̀rọ̀ yín ní dáadáa lọ. Ẹ tún ara yín ṣe o. Ìwọ tó ń wò mí náà rèé, tún ara rẹ ṣe o kó tó kọ comment tó kọ. Ní kálukú ló ní tiẹ̀ lọ́wọ́ o.